A kú oríire o, ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ti orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n tún fakọyọ, wọ́n ṣe bẹbẹ tó kọjá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ òní láti rí i pé àwọn sún síwájú lọ síbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé World Cup. Victor Osimhen ló fi góò yìí fi ọba lé àwọn góò tó ti wọlé ṣáájú. Victor Osimhen lọ́mọ tó ń sọ lásìkò yìí. Ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, wọ́n tún ṣe ohun tó jọ wá lójú o. Up Super Eagles!
Osimhen again. Once more from the angle, it's another goal for Osimhen. And that is that. 4-1 for Nigeria.